Okay, ma. Resurrection power, supernatural power, resurrection power, automatic power, resurrection power, power pass power, resurrection power, supernatural power, ah, super power, super power, super power. Super power, super power, super power, super power, super power, super power, resurrection power, supernatural power. He entered Lazarus, he resurrected his life. He entered Jesus, he resurrected his life. He entered my life. He resurrected my life. Resurrection power, supernatural power, super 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 power, resurrection power, supernatural power. Jésù kan ní àjíǹde àti ìyè o. Jésù gan ni àjíǹde àti ìyè o. Ó wọnú ayé mi, ìyè wọnú ayé mi, ó wọnú ilé mi, ìyè wọnú ilé mi, ó wọnú ẹbí mi, ìyè wọnú ẹbí mi. Jésù gan ni àjíǹde àti ìyè. Ó wọnú ayé rẹ̀, ìyè wọnú ayé rẹ̀, ó wọnú ẹbí rẹ̀, ìyè wọnú ilé rẹ̀, ó wọnú ẹbí rẹ̀, ìyè wọnú ẹbí rẹ̀. Jésù gan ni àjíǹde àti ìyè. Super power, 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 supernatural power, super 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 power, resurrection power, supernatural power. Jésù yè, óyè, Jésù yè, óyè. Jésù yè, ó mú wa yè, Jésù yè, ẹ ó ti mú wa yè ṣé o, Jésù yè. Gbogbo ènìyàn ẹ bá mi yọ̀ ó, Jésù yè. Jésù ló mú yè wá sáyé o, Jésù yè. Ẹ ti yè, ó ti mú wa yè, Jésù yè. Ó mọ́mọ́ wa yè, ó mẹ́bí wa yè ó, Jésù yè ó. Jésù yè, ó mú wa yè, Jésù yè, mo yè. Hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah.